Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi o. A kú dédé àsìkò yìí o, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ẹ kú bó ṣe ń lọ lásìkò yín bẹ́ẹ̀ yẹn. Ẹ pẹ̀lẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́, ẹ kú gbogbo ẹ̀ níbikíbi tẹ bá wà. Nǹkan kan o, nǹkan ń bẹ. Ẹ kú tẹ́tí léko, etí ayọ̀ lẹ́ ń fi gbọ́ ìró ayọ̀ lágbára Kristi. A ní rógun ìbànújẹ́ lágbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ máa gbélé gbọ́ nípa ìró ayọ̀. Ìṣẹ́gun la máa kí hallelujah later later in Jesus' name. Láìpẹ́ láì jìnnà, lọ́ bá ní Ashley. Ó ti sáré lọ bá àwọn Kingsmaker. Wọ́n ló lọ report pé àsìkò ti tó tó máa dé òun ládé Queen. Wọ́n ní torí kíni kí ló rí? Wọ́n ní Naomi ti miss ọmọ ẹ̀. Ó ti sọ ọmọ ẹ̀ nù. Ọlọ́run ò ní jẹ́ kí Naomi sọ ọmọ nù o. Gbogbo wa ò ní sọ ọmọ nù o. Lágbára gbogbo wa la máa jèrè ọmọ wa o. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wá ṣe onígo tógo bá ń jẹ́ ti Ọlọ́run lókè. Bẹ́ẹ̀ ni lọ́ bá ní Ashley, àwọn Kingsmen, pé òun lọ bá wọn pé now òun ládé kan, òun ni queen kan. Wọ́n dẹ̀ sọ pé ẹni tí ò bá ti ní kíní, tí ò bá ti ṣe kíní, pé ah, wọ́n ṣàsọ̀rọ̀ játijàti ọ̀rọ̀ kábàkábà pé ọmọ ẹ̀ tó fi ìtorí ẹ̀ yangàn ní ààfin, ọmọ yẹn pé kò rí mọ́, ó ti ṣe gbá, ó ti ṣàwo, ọ̀tá, ọ̀tá, ọ̀tá ọmọ tí ẹ ní ò ní rí. Òun tí ẹ, òun Queen Ashley gangan, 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 òun ló máa sọnù. Kábíyèsí Ọlọ́run ìyanu, òun ló máa dá Tadéníkàwò padà sáàfin lágbára. Tó bá ti jáde, tí ọmọ yẹn bá ti dé sáàfin, ah, níbo ni Ashley fẹ́ fojú sí? Ọlọ́run á dẹ̀ ṣe ìyanu. Ah, ìyanu yóò ṣẹlẹ̀. Ọlọ́run tí ń ṣe ìyanu láti ọjọ́ tó ti pẹ́ fún Naomi, fún Tadéníkàwò, fún kábíyèsí. Lágbára ẹ̀jẹ̀ Jésù, ọkàn wa gbogbo wa máa balẹ̀. Ọkàn Naomi máa balẹ̀. Abiyamọ ni Naomi. Ah, lágbára ẹ̀jẹ̀ Jésù, orí adé kò ní gbé síta. Ọmọ yẹn máa dé láyọ̀ àtàlàáfíà. Ah, hey. Wọ́n ní ó kàn ṣe ọmọ olóòkú bẹ́ẹ̀ ni. Bí Tadé ṣe wà yẹn, ó ti àyànmọ́ látòde ọ̀run wá. Ọlọ́run tí ordain ẹ̀ kò lè sọnù. Kò lè sọnù. Wọn ò dẹ̀ ní wà tí. Rírí la máa rí. Lágbára Kristi. Ẹ̀yin èèyàn wa, wọ́n ní Ashley pé kò sí ibi tí ò ti ń announce rẹ̀. Ah, pé nínú ẹ̀ tí ń dùn. Wáyọ̀ ẹ̀kún pé ní ọmọ Tadé, ọmọ Naomi, kíní kan. Wọ́n wá ọmọ ẹ̀, ó tún ló lọ sọ fún àwọn Kingsmaker. Kò sí ibi tí wọ́n ti wá ọmọ yẹn pé òun ni adé kan. Ṣé rí pé wọ́n ti, pé kó tètè wá dethrone ní Queen Naomi. Gbogbo kíní kan staff of authority tó wà lọ́wọ́ ẹ̀, fún ti yèyé ló wà pé kó lọ gbà á. Pé adé tó wà lọ́wọ́ ẹ̀, queen tó wà lọ́wọ́, adé crown tó wà lọ́wọ́ ẹ̀, pé kó lọ gbà á torí òun ló yẹ, òun ló tọ́. Pé, ah, wọ́n ní àwọn láfogìdì ni. Bó ṣe ń sọ fún wa náà là ń gbọ́. Wọ́n ṣe dé ààfin nìyẹn tó wá bá kábíyèsí. Bí wọ́n ti ẹ̀ dé bẹ̀ pé wọ́n bá kábíyèsí, pé kábíyèsí ti ń sá kiri níbi tó ti ń wá ọmọ ẹ̀ káàkiri. Pé kò sí station tí kábíyèsí ò ti dé. Tó ń sá kólóbá kólóbá. Pé kábíyèsí ò tí ì dúró, ìdúró ò sí, ìbẹ̀rù ò sí fún kábíyèsí nípa Tadéníkàwò tó ń wá. Pé ṣùgbọ́n kíní kan ni ká mọ̀ ní pé Ọlọ́run ọba ìyanu tó ń sebẹ̀ nídìí ààrò fún Naomi àti Tadéníkàwò, ó yìí wà ń bẹ̀. Lórúkọ Jésù, wọ́n máa rí Tadéníkàwò ní rírí, wọ́n máa ṣe ní rírí. Wọ́n bá ní ṣe ni àwọn láfogìdì wá sọ pé lóòótọ́ lóòótọ́ ni tí Queen Naomi ó gbọ́dọ̀ wá ọmọ yẹn rí. Pé ṣùgbọ́n tí ò bá rí pé ìyẹn náà máa dethrone ẹ̀.
Pé ṣùgbọ́n tí Naomi bá fẹnu ara ẹ̀ sọ wípé òun ò ṣe mọ́, ẹ̀hẹ́n, lọ́ máa gba gbogbo title yẹn tó máa gbé fún un. Wọ́n ní nǹkan tí Ashley, pé nǹkan tó ń sọ fún Ashley, bí irọ́ ni bóòtọ́ ni, but nǹkan tó sọ, tó Ashley sọ pé wọ́n sọ nìyẹn. Pé kí Ashley yìí sinmi ẹ̀dọ̀ o, kó má ì tí dùnnú jù o, kí inú ẹ̀ má ì tí dùn jù o, torí ẹ jẹ́ kí wọ́n rí Naomi. Wọ́n ní Ashley sọ pé níbo ni wọ́n ti fẹ́ rí pé ó ti ń sá kólóbákólobá tó ń wọ́ ọmọ ẹ̀. Wọ́n láwọn àwọn Kingsmaker ní kó ní sùúrù, àwọn fẹ́ fojú gan ní Naomi. Kí Naomi wá fẹnu ara ẹ̀ jẹ́wọ́ pé òun fẹ́ ṣe àbí òun ò ṣe. Pé kí Ashley pé kó lọ sinmi ẹ̀dọ̀. Kì í à ṣe kékeré, ẹ̀yin èèyàn wa. Ilé ayé yìí máa ga o. Àṣé, àṣé, èèyàn ibi lèèyàn, èèyàn ní ibi. Bẹ́ẹ̀ ni, ibi lèèyàn, èèyàn ní ibi. Kọ́lọ́run má jẹ́ ká kàgbákò. Kọ́lọ́run má jẹ́ ká kó sí páńpẹ́ Sátánì àtàwọn ọmọ ogun ẹ̀. Kọ́lọ́run kó máa kó wa yọ nígbà gbogbo, lójoojúmọ́, níbi gbogbo. Kí Ọlọ́run kó bá dáná sun iṣẹ́ ibi Sátánì, òun àtàwọn ọmọ ogun ẹ̀. Ah, eléyìí lágbára, ẹ̀yin èèyàn wa. Hey, Ashley, lórúkọ Jésù, Ọlọ́run á dójú tì. Ní agbára ẹ̀jẹ̀ Jésù. Òun ni ìdùnnú Naomi. Ẹni bá sọ pé kí Naomi máa dùnnú, òun ni ò ní rí ìdùnnú lọ́jọ́ ayé ẹ̀. Ẹni bá sọ pé kí Naomi pé wọ́n fẹ́ tì kúrò nídìí ẹrù ẹ̀. Hey! Ó mà ti pẹ́ o. Ashley tí ń ṣe bíi ti ejò tó lọ tan Éfà, Ádámù àti Éfà ní ọgbà Édẹ́nì. Ah! Àṣé èèyàn lèṣù. Àṣé èṣù lènìyàn. Ah! Ṣé Ashley bó ṣe wà yẹn? Ah! Ọlọ́run mi, a fi Ashley lé yín lọ́wọ́. Ẹ dá sẹ̀ríà tó tọ́ àti tó yẹ. Torí kò sí bá ṣe lè sọ ọ̀rọ̀ òdì fún, kò lè wúwo tó èyí tẹ máa ṣe fún. Pé kò sí nǹkan, kò sí ọ̀rọ̀ òdì ta fẹ́ sọ fún Ashley tó máa tó èyí tẹ́yin ti deposit lẹ̀ fún. Ah! Bàbá mi àti Ọlọ́run mi, ẹ ṣàánú fún wa. Ẹ ṣàánú fún Queen Naomi. Ẹ ṣàánú fún Queen Naomi. Olúwa jọ̀ọ́ fi lọ́kàn balẹ̀. Olúwa fi gbogbo wa lọ́kàn balẹ̀. Ẹ ṣe Tadéníkàwò ní rírí nípa agbára ẹ̀jẹ̀ Jésù. Olúwa, ẹ ṣe ní rírí o. Olúwa, ẹ ṣe ní rírí o. Olúwa, jẹ́ kí àánú ẹ̀ kó farahàn lórí Naomi, lórí ọmọ yìí, kó má ṣe pa á lára. Olúwa, gẹ́gẹ́ bí àdúrà tá à ń gbà pé kẹ́ jẹ́ kí àwọn áńgẹ́lì kó máa ṣe ìránṣẹ́ fún Tadéníkàwò níbikíbi tó bá wà. Olúwa, nawọ́ agbára yín. Ká láyọ̀, ká lè máa yìn Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ ṣé ẹ̀yin èèyàn, ẹ bá share, kẹ́ bá like, kẹ́ dẹ̀ bá subscribe. Èyí tó bá kù kẹ́ bá fi sí comment section. Àánú Ọlọ́run á wà pẹ̀lú wa. Ọlọ́run ò ní jẹ́ a dáràn. Ọlọ́run máa ní jẹ́ ká ṣubú dànù. Wàhálà wa ò máa ní já sásán. Orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Bye.